Àjọ àwọn olùṣirò owó tí wọ́n jẹ́ obìnrin SWAN, tí ó jẹ́ ẹ̀ka kan nínú àjọ olùṣirò owó ní ilẹ̀ Nàìjíríà, ìyẹn àjọ ICAN, ni wọ́n dá sílẹ̀ ní 1978, tí ó sì wá sí ìpínlẹ̀ Ògùn ní ọdún 2007. Wọ́n ní ìran láti pèsè ààyè tó dára sílẹ̀ fún àwọn obìnrin láti lè jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ kí wọ́n sì fọmọyọ lẹ́nu iṣẹ́ ìṣirò owó tí wọ́n yàn láàyò. Nígbà tí ó ń ṣe alága obìnrin kẹrin ẹ̀ka ti ìlú Abẹ́òkúta lọ́ṣọ̀ọ́ gẹ́gẹ́ bí adarí àjọ àwọn olùṣirò owó obìnrin ní ìpínlẹ̀ Ògùn, alága àpapọ̀ fún ẹgbẹ́ náà, arábìnrin Wamara Nnaji, ni ó gbé ìpèníjà kalẹ̀ pé kí àwọn adarí tuntun tí ó ń bọ̀ yìí àti àwọn ìgbìmọ̀ olùṣàkóso rẹ̀ tí wọ́n tún ṣe ìbúra fún níbẹ̀ gbìyànjú láti ṣe ju àwọn tí ó ṣíwájú wọn lọ.
Tó sì wà ní secondary school, a fẹ́ sọ fún wọn wípé wọ́n lè di accountant ìgbà tí wọ́n sì wà ní university àbí polytechnic. Wọ́n lè bẹ̀rẹ̀ láti ASWA immediately tó bá ti ní maths and English, including other subjects.
Gíwá ilé ẹ̀kọ́ gíga ti Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì tó wà nílùú Àgọ́-Ìwòye, Ọ̀jọ̀gbọ́n Ayọ̀dèjì Agboola, tí wọ́n ṣojú fún níbẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ tó gbé kalẹ̀ níbẹ̀ ni ó tẹnumọ́ ìṣepàtàkì àti ojúṣe àwọn obìnrin tó wà nípò adarí sí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ SWAN yìí, tí ó jẹ́ àgbáríjọ ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùṣirò owó tí wọ́n jẹ́ obìnrin, tí wọ́n tún ní ojúṣe láti máa dáàbò bo àwọn obìnrin tó kù díẹ̀ káàtó fún láwùjọ, ni wọ́n tún fi àmì ẹ̀yẹ àti ẹ̀kọ́ ọ̀fẹ́ dá méjì nínú àwọn akẹ́kọ̀ọ́ lẹ́ka ètò ìṣirò owó, ìyẹn accountancy, láti ilé ẹ̀kọ́ gíga ti Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì lọ́lá pé wọ́n jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí ó perégedé jùlọ lẹ́nu ẹ̀kọ́ṣẹ́ wọn. Eléyìí sì ni wọ́n ṣe láti ṣe ìrúnisókè fún àwọn yòókù. Ìgbìmọ̀ àjọ àwọn obìnrin akọ́ṣẹ́mọṣẹ́ olùṣirò owó yìí tí ó jẹ́ SWAN ti ẹ̀ka tìlú Abẹ́òkúta, eléyìí tí arábìnrin Adéníkẹ́ Ọmọlára Tọ̀nàdé darí rẹ̀, ni wọ́n ṣe ìlérí pé àwọn yóò túbọ̀ mọ́lé ìpìlẹ̀ tí a ti fi lélẹ̀, bẹ́ẹ̀ sì ni wọn yóò gbé ẹgbẹ́ náà lọ sí ìpele gíga sí i. Nílùú Abẹ́òkúta, Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.